Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, fún oúnjẹ tá a máa ń pín ní ọdọọdún, ní agbára Ọlọ́run lọ́dún yìí, a máa fún hundred and ọmọ 100 ni mo máa ń ṣe tẹ́lẹ̀, so a máa fún 120 people lọ́dún yìí, 120 people, 10 derikas of rice àti 3 litres òróró each. Ẹ má bínú wípé lọ́dún yìí àwọn ọkùnrin ló gbọ́dọ̀ pọ̀ jù, àwọn ọkùnrin àgbàlagbà, àwọn ọkùnrin 60 plus, tó dẹ̀ jẹ́ wípé bí 100%, ọkùnrin á kó 70%, obìnrin á jẹ́ 30%. Ìdí tó dẹ̀ fi máa jẹ́ bẹ́ẹ̀ ni pé iṣẹ́ okó àtòbò ni mò ń ṣe, mo dẹ̀ ń relate pẹ̀lú àwọn méjèèjì. Àwọn ọkùnrin ló ń jìyà jù, àwọn náà ń tọ́mọ tí wọn kì í jèrè ọmọ, àwọn ni wọ́n ń ṣe ẹrú tí wọ́n ń bá ọmọ tọ́ ọlọ́mọ tọ́mọ, àwọn náà ń bọ́ lọ́mọ kọ́lé, àwọn náà ń bọ́ lọ́mọ tí ní. Àwọn ọkùnrin tó wà responsible, àwọn dẹ̀ ni wọn kì í jèrè ọmọ jù. So ọkùnrin ló máa pọ̀ jù, kò dẹ̀ ní wà rowdy bí àwọn èyí tó kọjá ṣe máa ń wà rowdy. Eléyìí, tí badge bá ti ready, ó níbi tẹ́ ti máa lọ gba badge. Badge yẹn dẹ̀ máa ní nọ́mbà ìsílà, kó ní orúkọ mi, Yinka TNT, àbí kó ní picture mi àti nọ́mbà. So badge yẹn máa jẹ́ number 1 to 120. So oníkálukú máa lọ gba badge. Badge yẹn lè máa fi sáyà, lè máa fi wọlé. Ẹni tí ò bá ti ní badge láyà kò lè wọlé. So kò ní wà rowdy ọ. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ pé mo wá bá bàbá mi gbà á, because ọkùnrin tó bá jẹ́ 60, mo expect pé ó sì lè rìn, ó dẹ̀ sì wà, ó sì lè rìn káàkiri. So 60 plus àwọn ọkùnrin, 60 plus àwọn obìnrin. Badge yẹn lẹ máa gbà. Tẹ́ ẹ bá ti gba badge yẹn, ẹ máa fi badge yẹn sáyà. Security máa wà lẹ́nu gate níjọ́ tá a bá máa pín oúnjẹ on the 23 of next month. So badge yẹn lẹ máa fi wọ inú ibi tó máa ti tẹ́ máa ti gba oúnjẹ yẹn. So ẹni tí ò bá ní badge kò lè wọlé. So badge yẹn ni ticket ẹ. Mi ò ta badge o, ẹ máa lọ gba badge ni, ẹ dẹ̀ máa place badge yẹn sáyà yín. Tẹ́ bá ti ń gba oúnjẹ yín, ẹ draw badge yẹn, torí a máa máa lo badge yẹn lọ́dọọdún. Tẹ́ bá ti ń gba oúnjẹ yín, ẹ draw badge yẹn, ẹ máa lọ, ẹ gba oúnjẹ yín, ẹ draw badge. So oníkálukú, kò lè sí number one méjì. So mi ò lè ti gba number one badge sílẹ̀ kí ìwọ náà tún sọ fún mi pé o mú number one wá. Kò lè sí number two méjì, kò lè sí number three méjì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó máa fi pé 120. Badge yẹn lẹ máa fi wọlé. Ibi tẹ́ máa ti lọ gba badge yẹn, badge yẹn ti ready. Tó bá ti ń súnmọ́ lé, màá sọ fún yín ibi tẹ́ máa ti lọ gba badge tẹ́ máa fi sí àyà wá sẹ́nu gate ibi tẹ́ ti máa gba oúnjẹ ní on the 23 of December. And it's gonna be 70-30, 70% ọkùnrin, 30% obìnrin, torí pé ẹ mọ̀ pé ọkùnrin ni ò kí ń lọ ṣe ó mú gọ̀ nígbà tí wọ́n bá ti tọ́ ọmọ tán. Ọkùnrin ló máa ń sábà fi sílé tí ìyá máa lọ sí abroad. Ọkùnrin tó wà responsible á tọ́jú ọmọ bọ̀, wọ́n máa ń jèrè ọmọ bọ̀, kò ń dàbí ìyá. Tí obìnrin bá gbá, tó bá gba rice, lóbìnrin tó lọ́kọ ńlé níbi tá a burú dé, tẹ́ ẹ bá gba rice yẹn, tẹ́ mọ̀ pé rice yẹn ṣe é jẹ fún Christmas, ó ṣe é jẹ fún New Year, because a family of four, ẹ lè jẹ derica 10 rice tán ní Christmas and New Year. Now, ẹni tó bá ti yó ló máa ń fẹ́ lòmíì. So ẹ lè sọ pé bóyá ẹ fẹ́ sí, ẹ fẹ́ pin tígbà tí ẹ mọ̀ pé kò sí nǹkan kan. So tí obìnrin bá gba rice yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ ká sì pàpà bo ọkọ wa láṣìírí pẹ́pẹ́, ká ní à owó ata àtowó ẹran ni kẹ́ mú wá, ẹ tún sì máa gbowó owó ìrẹsì. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan lè gbà kó fi pamọ́, kó má jẹ́ kọ́kọ́ ẹ̀ mọ̀ pé rice ti wà. So ọkùnrin tó wà responsible tó bá wá gba rice yẹn, ìyàwó wọn náà tún máa padà lọ gbé fún nílé ní ìtó níyàwó nínú wọn. Tọkùnrin bá wá gba rice yẹn, ìyàwó ẹ̀ ló máa lọ gbé fún. Obìnrin ló máa gba rice tá a gbé pamọ́, tá a tún padà gbowó ìrẹsì lọ́wọ́ ọkọ ẹ̀. So tó bá jẹ́ pé kì í ṣe pé wọn ò tú mi sílẹ̀ ni, ọkùnrin nìkan ni màá fún lóúnjẹ yẹn. Bẹ́ẹ̀ wọ́n ní kí n má ṣe bẹ́ẹ̀, torí pé wọ́n ní kí n má ṣe bẹ́ẹ̀ yẹn, a máa fi ṣe 70-30, 70% ọkùnrin, 30% obìnrin. And I'm giving it out to 120 people. Ṣé mo 100 ni máa ń ṣe tẹ́lẹ̀? Ọlọ́run tún ràn mí lọ́wọ́ láti tún gbé sókè díẹ̀. So bóyá di next year, ó lè di 150, bó ṣe máa máa increase díẹ̀ díẹ̀ yẹn. But you can gain access. Access yẹn òun ni badge. Badge yẹn dẹ̀ máa wà láyà ẹ̀ pẹ̀lú nọ́mbà ẹ̀.
Ẹni tó bá gbé number one badge, number two badge, number three badge, bó ṣe máa lọ títí di number 120 nìyẹn. So ẹ má bínú pé bó ṣe máa rí nìyẹn. Tí ó bá ti yá, máa announce ibi tẹ́ máa ti lọ gba badge. Few days to ìgbà tá máa pín oúnjẹ, máa sọ ibi tẹ́ máa ti wá gba badge fún yín. Ó lè jẹ́ a day, ó lè jẹ́ 2 days before kan tó pín oúnjẹ lè máa wá gba badge. So badge yẹn òun ni access yìí. Tó o bá ti mọ̀ pé ò ní badge lọ́wọ́, tó o bá ti ní badge láyà ẹ tó ní nọ́mbà ẹ, má sún mọ́ ibi tí wọ́n máa ti pín oúnjẹ o. Ọlọ́pàá, security máa wà ń bẹ̀ o. Tó o bá ti ní badge ní àyà ẹ, má sún mọ́ ibi tó máa ti gba oúnjẹ o, láti control crowd ni, because gbogbo bí ọdún tó ti ń ṣe, ó máa ń wà rough, ó máa ń wà rowdy. So tó o bá ti mọ̀ pé ò ní báyìí, badge yẹn dàbí invitation láti wọnú party. Ẹ rántí party kan tí wọ́n ṣe tí màmá yẹn sọ pé aṣọ ní nǹkan fi wọlé, táwọn tí ò wọṣọ wọlé tó ń ṣépè? Èmi ò blame màmá yẹn, mi ò blame màmá yẹn pó ṣépè. Àwọn tó ti sọ fún àwọn èèyàn kì í gbọ́ràn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nísìnyí mò ń sọ, badge yẹn ni kò aim láti lọ gbà. Tó o bá ti rí badge yẹn gbà, tí badge ò bá ti sí láyè tó kárí nọ́mbà ẹ̀, má sùn mọ́ ibi tí wọ́n ti ń gba oúnjẹ, má sùn mọ́ bẹ́ẹ̀, wọ́n ò ní jẹ́ kó wọlé. You are going to come in with the badge. Tó bá ti ní badge yẹn, wàá wọlé. And it's going to be 70 fún 70% ọkùnrin, 30% obìnrin, torí pé reason, rationale ẹ̀ ni wípé obìnrin bá gba oúnjẹ yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bí tá a burú dé, a máa tọ́jú ẹ̀, a dẹ̀ tún sì máa ná ní ọkọ lára bẹ́ẹ̀. Tí ọkùnrin bá gba oúnjẹ yẹn, ilé náà náà máa gbé lọ pé àwọn ọmọ mi, àwọn ọmọ mi, wọ́n ìyàwó náà ló máa pàpà gbé fún. Tó bá possible gan, bí ọmọ bá gbé fún wọn gan, wọ́n sì lè sọ pé kò ní tó kán tún mówó wá. So ìdí tí mo fi ṣe ní 70%, ọkùnrin dẹ̀ ló ń jìyà jù, honestly. Ní àwọn tó wà responsible nù wọn, wọ́n á tọ́jú ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, mélòó ló ń jèrè ọmọ tán tọ́jú? Obìnrin ló ń jèrè ọmọ jù. Tí obìnrin bá dàgbà, obìnrin ń rí àánú tó pọ̀. Mo ní ìyá kan tèmi gan tọ́jú tí mi ò mọ̀ rí, mi ò rí rí báyìí. Èmi dẹ̀ ni mò ń fún lówó oúnjẹ every month, mò ń tọ́jú ẹ̀, mò ń ṣe bí ọmọ fún. Mi ò rí rí, wọ́n kàn sọ̀rọ̀ ẹ̀ fún mi ni, mo dẹ̀ take it on board. Ó dùn mí pé ìyá yẹn kú Monday, torí mo ṣẹ̀ ní tí bá lọ lé ni pé màá lọ yọjú sí i. So kẹ́ bá lè mọ̀ mí dẹ̀ mọ́ rí. So obìnrin máa ń tètè rí àánú gbà, àwọn ọkùnrin ni ò kí ń sábà, wọ́n máa ń, Ọlọ́run kó ṣàánú wọn ni. So ìdí rèé tó fi máa rí bá. Ẹ bá mi share ẹ̀ so that tí badge yẹn bá jáde, tí bá announce, màá sọ bí tẹ́ ti máa lọ gba badge fún yín. Ìjọ kan tẹ̀lá máa fi pín badge yẹn, ìjọ ẹyọ kan, láti ọjọ́ kan ṣúlẹ̀ làwọn èèyàn láti wọlé gba badge yẹn. Àgbàlagbà dẹ̀ ni. Má sọ pé mo rán ọmọ wá, ẹ mo wá bá mi gba, mo wá gba badge fún bàbá mi. 60 plus. Má ní pé ọ̀lẹ́jẹ̀ ká tiẹ̀ fi sí 55 plus. Má sọ fún mi pé mo wá bá bàbá mi gba badge o, àbí mo wá bá màmá mi gba badge, because o mọ̀ bóyá èmi gan máa wà níkàlẹ̀ láti pín badge yẹn. So bó ṣe máa rí nìyẹn. Yìí ni mo mú wá fún yín. Máa jáde later, bóyá lè ní àbí lọ́la. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ẹ káàárọ̀.